Adémọlá Adeleke gbọ̀pá àṣẹ lọ́sùn. Ọjọ́ pàtàkì tí ọ̀pọ̀ èèyàn ti ń retí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2022 yìí, pàápàá nípìnlẹ̀ Ọ̀ṣun, torí ọjọ́ náà ní agbára àti ètò ìṣàkóso ìpínlẹ̀ ọ̀hún kúrò lọ́wọ́ gómìnà Gboyega Isiaka Oyetola, ẹni tó ti ń tukọ̀ ọ̀hún bọ̀ láti ọdún 4 sẹ́yìn, tí Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke sì bọ́ sórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fìbò gbé wọlé. Láti nǹkan bíi aago 6 ìdájí ọjọ́ náà ní pápá ìṣeré ńlá ti ìlú Òṣogbo ti kún fọ́fọ́. Bí àwọn ọlọ́jà ṣe ń tà ni wọ́n ń rà, bẹ́ẹ̀ làwọn aráàlú ń wọlé síbẹ̀ ní kẹ̀tíkẹ̀tí láti fojú gan ní gómìnà tuntun nípìnlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke tí wọ́n ṣèbúra fún. Ọ̀pọ̀ ìdí láyẹyẹ ọjọ́ náà fi wà lọ́kàn àwọn èèyàn tí wọ́n sì ń fojú sọ́nà fún un. Ọ̀kan ni pé látìgbà tílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan nílùú Ìbàdàn ti yẹ àga nídìí ajagun-fẹ̀yìntì ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá gẹ́gẹ́ bíi gómìnà lọ́jọ́ 26 oṣù kọkànlá ọdún 2010, tí wọ́n sì kéde ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria (ACN) nígbà yẹn gẹ́gẹ́ bíi gómìnà, ní ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti gbóòórùn ilé ìjọba Ọ̀ṣun kẹ́yìn. Látìgbà náà sì ni ìbúra wọlé sípò gómìnà lọ́sùn ti kúrò ní ọjọ́ 29 oṣù karùn-ún tí ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ yòókù máa ń ṣe ètò náà, tó sì bọ́ sí ọjọ́ 27 oṣù kọkànlá tí Arẹ́gbẹ́ṣọlá ṣèbúra wọlé lọ́dún náà lọ́hùn-ún. Àmọ́ bó ṣe rí nígbà yẹn, ó tún ti rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí. Adémọlá ti ẹgbẹ́ òṣèlú PDP ló ń gba ìṣàkóso lọ́wọ́ Oyetola. Àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fìbò júwe ilé fún Oyetola nínú ìbò tí wọ́n dì lọ́jọ́ 16 oṣù keje ọdún yìí, tí wọ́n sì gbégi dínà fún un láti ṣe sáà kejì nípò gómìnà bíi ti ọ̀gá rẹ̀ Arẹ́gbẹ́. Sáà méjì ọlọ́dún 8 ni Arẹ́gbẹ́ṣọlá lò kó tóó di pé Alhaji Gboyega Oyetola ti ẹgbẹ́ òṣèlú APC wọlé nínú ìbò gómìnà lọ́dún 2018. Bó tilẹ̀ jẹ́ pé ìgbẹ́jọ́ ṣì ń lọ lọ́wọ́ níwájú tìrìbùnà, ìyẹn ìgbìmọ̀ ìdájọ́ tó ń gbọ́ awuyewuye tó bá súyọ lásìkò ìdìbò, síbẹ̀ ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sun òkè, àdàbà òsì náání à ń kùngbẹ́, iná ń jó ẹyẹ ń lọ ní ètò ìṣèjọba lọ́sùn. Èyí ló fà á tí wọ́n fi ṣèbúra fún gómìnà tuntun Adémọlá Adeleke lọ́jọ́ tí òfin sọ. Èyí túmọ̀ sí pé lẹ́yìn ọdún 12 tí wọ́n ti kúrò níjọba, ẹgbẹ́ òṣèlú PDP tún padà gba èkú idà ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀ṣun onídàájọ́ Bọ́lá Adépèlé Òjó ṣe búra fún Adeleke ní aago 12 ọ̀sán kù ìṣẹ́jú 8. Lára àwọn èèyàn pàtàkì tí wọ́n wà níbi ayẹyẹ náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ ọmọọba Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá, ìyàwó rẹ̀ Ọmọlọ́lá Òyìnlọ́lá, igbákejì rẹ̀ Erelu Olúṣọlá Ọbàdà, gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Emmanuel Udom, ti ìpínlẹ̀ Edo Godwin Obaseki, ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Rashidi Ládọjà, igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan Olúṣọlá Ẹlẹ́ka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wà níbi ètò náà. Ọọ̀ni Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì, Tìmì Ẹdẹ ọba Lámínísà Lawal, Àtáọ̀jà ìlú Òṣogbo ọba Jimoh Ọlánìpẹ̀kun, Olúwo tìlú Ìwó ọba Adéwálé Àkànbí, Ọ̀ràngún Ìlá ọba Wahab Oyedokun, Ọ̀ràngún Òkè Ìlá ọba Bọ́lárìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò gbẹ́yìn níbẹ̀. Bí àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ṣe wọ aṣọ àǹkóò ni àwọn lọ́gàálọ́gàá lẹ́nu òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ Ọ̀ṣun náà dúró wámúwámú láti rí i pé ìtàn tuntun náà ṣojú àwọn. Lára àwọn tó tún wà níbi ayẹyẹ ńlá náà ni ìyàwó olùdíje fúnpò ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ àsíá ẹgbẹ́ PDP olóyè Títí Àtìkù tó jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà nípìnlẹ̀ Ọ̀ṣun, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà ti aṣojú-ṣòfin àti ti ilé-ìgbìmọ̀ asòfin tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Akínadé Akínbádé, Alhaji Tajudeen Ọládìpọ̀ àtàwọn èèyàn ńláńlá míì nípìnlẹ̀ Ọ̀ṣun wà níbi ayẹyẹ ọ̀hún. Bákan náà ni olórin takasúfèé David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n gómìnà tuntun yìí náà wà níbi ayẹyẹ ọ̀hún. Florence Babasola àti Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.